Kéré o, ẹ tún kú dédé ìwòyí níbi tí ẹ ti ń láǹfààní láti wo ìkànnì. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì pẹ̀lú èmi ọmọ yín tẹ́ nífẹ̀ẹ́, tèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn yín dáadáa, Bàbá Kéde yín náà ni o. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé àwọn ọ̀rọ̀ tó ti ń lọ lọ́tùn tó ti ń lọ lósì ni àwọn ọ̀rọ̀ tó kan ẹ̀yin, tó kan èmi, tó kan gbogbo alápapọ̀. Ìyẹn rẹ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà kò ṣe gbé fẹ́nìkan ṣe o. Ó yá o, ẹ tún jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká wò ó. Wọ́n ní àgbà ọ̀jìnì ni ìyẹn ààrẹ Afẹ́ Babalọlá tó jẹ́ olùdásílẹ̀ Afẹ́ Babalọlá University tó ń bẹ ní ìpínlẹ̀ Èkìtì, ìyẹn ní Adó Èkìtì. Bàbá yìí máa ti kọminú, bàbá yìí ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti kọmi òde lórí bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn ìjọba ìpínlẹ̀ wa ṣe ń yá owó ribiribi láti báǹkì àgbáyé, ìyẹn World Bank, àti àwọn ilẹ̀ òkèèrè, tó sì jẹ́ pé owó yìí kò ṣe bẹ́ẹ̀ kó fẹ́ẹ̀ kù náà. Bẹ́ẹ̀ ni wọ́n ní bàbá yìí ló sọ èyí di mímọ̀ ní ọ̀sẹ̀ tó kọjá lọ yìí níbi ìpàdé kan tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì. Bẹ́ẹ̀ ni níbi tí bàbá yìí ti ń sọ̀rọ̀ lórí ohun tí ó ní ṣe pẹ̀lú transformational leadership, bó ṣe jẹ́ pé àwọn ìjọba wa wọ́n máa mú àwọn ètò tó ní ṣe pẹ̀lú bá a ṣe ń lé òṣì nígbẹ́, bẹ́ẹ̀ ni ìyẹn poverty eradication, bá a ṣe ń kojú ètò àìsáàbò insecurity àti ìjọba tó dáa. Bàbá yìí ti sọ̀rọ̀ ìdí mímọ̀ pé ó ṣe ní láàánú púpọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà à ń yá owó tabutabu lọ́tùn lósì, ṣùgbọ́n ó fẹ́ẹ̀ jẹ́ pé owó yìí kò fẹ́ẹ̀ wù náà, pé èyí ti ṣe ibo làwọn owó yìí ló ṣe bẹ́ẹ̀ ló wọlé sí. Bàbá yìí tẹ̀síwájú, wọn ní tí a kò bá gbàgbé, gbèsè orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, òun ló jẹ́ about ₦152.4 trillion, hey! Tó jẹ́ ₦997 billion lówó ilẹ̀ òkèèrè, ìyẹn $997 billion. Àbẹ́rẹ́ owó ìṣe bẹ́ẹ̀ owó gbẹ̀nu tó pọ̀. Bàbá yìí sọ pé ìjọba kan wá yóò ya, ìjọba míì ò tún dé yóò tún ya, pé ìjọba wo ló fẹ́ ṣe bẹ́ẹ̀ ló fẹ́ san owó yìí, pé ká wo inú, bẹ́ẹ̀ ni ká ṣe inside research, bẹ́ẹ̀ ni inside analysis láti mú bí orílẹ̀-èdè Nàìjíríà bá ṣe ń yáwó lọ́tùn, bá ṣe ń yáwó lósì. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ tún rèé o. Ìyá yìí tiẹ̀ ní lérò pé ìyáwó lọ́tùn, ìyáwó lósì, pàápàá jùlọ tí ìjọba tó wà lóde lọ́wọ́ yìí, ìjọba Bọ́lá Ahmed Tinubu ń ṣe, yóò so èso re fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí? Ṣùgbọ́n tó ọ̀pọ̀lọpọ̀ ti wò pé ó bẹ́ẹ̀ jẹ́ pé owó tó ń yá yìí, àpò ara wọn nìkan ṣó báyìí náà máa ju owó yìí sí. Àwọn ọ̀rọ̀ yìí àti ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni bàbá yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n sọ. Ọ̀rọ̀ yìí pọ̀ o, ṣùgbọ́n bàbá Kéde tó ní ká mú wá fún yín pé ọ̀rọ̀ tí bàbá yìí sọ yìí, ojú wo tiẹ̀ lẹ tún fi wò. Kò tún ní jù báyìí lọ lábala yìí títí dìgbà míì tí mi àti yín á tún máa láǹfààní láti pàdé. Bàbá Kéde yín ló ń sọ wípé ire àti ayọ̀ kò ní ọ̀dẹ̀ kọ̀ọ̀kan wa ó dàbọ̀.